Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní Ọjọ́rú ọjọ́ 18 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè, Adẹ́dàá àwámárìídìí Olódùmarè, Olúwa, nípa àṣẹ tẹ́ fi ń jẹ́ Ọlọ́run láti sísìnyí, Olúwa, bà gbogbo ohun ibi jẹ́ lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo ipá, gbogbo ogun ìlérí, gbogbo ètò, gbogbo ète àti gbogbo èrò tó lòdì sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti sí gbogbo orí ilẹ̀ Yorùbá àti sí gbogbo àgbègbè ilẹ̀ Yorùbá àti lórí ìran ọmọ Yorùbá, gbogbo ipá àti ọgbọ́n àti ète àti èrò bí àti àṣẹ Sátánì tí wọ́n ń pa lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, lórí ètò ìjọba ilẹ̀ Yorùbá àti agbègbè ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Olúwa, pa gbogbo ipá àti agbára wọn run. Gbogbo agbára tí wọ́n ń lò láti fi jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tiwantiwa àti gbogbo agbègbè ilẹ̀ Yorùbá, gbogbo ipá àti agbára ìgbógun tini, ìdojú ogun kọni àti ti ẹ̀rù láti wákàtí lọ, Olúwa pàṣẹ, Olúwa yóò parun. Gbogbo agbára ìjẹgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, agbára ìdẹ́rùbani, ìpani, ìdẹ́rùbani àti ìpani àti ìgbóguntini lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti fi jẹ ìgàba lórí ìran ọmọ aládé láti àkókò yìí lọ, Olúwa jẹ́ kí ìparun kó wá sórí gbogbo ọ̀tá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń lo ipò láti fi jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Olúwa jẹ́ kí ìparun kó wá sí orí wọn. Gbogbo ọwọ́, gbogbo agbára, gbogbo ipá, gbogbo ipò, gbogbo ète, gbogbo ọgbọ́n àti gbogbo àyè àti gbogbo agbára tí wọ́n ń lò lórí orílẹ̀-èdè olómìnira tilẹ̀ Yorùbá àtọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti agbègbè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti lórí gbogbo àlùmọ́nì ilẹ̀ Yorùbá, gbogbo ọgbọ́n àti ète tí wọ́n ń lò pátápátá, Olúwa jẹ́ kí ìparun kó wá sórí gbogbo ọ̀tá tó ń lo ìdààmú lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo ẹnikẹ́ni tó ń ṣe ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Olúwa jẹ́ kí ìparun wálé wọn lórí láti àkókò yìí lọ. Ọlọ́run, lo gbogbo ipá àti agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run, jẹ́ kí gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá kí wọ́n parun, kí ìparun kó wá sórí gbogbo ẹnikẹ́ni tó ń jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá olómìnira. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, Ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ṣáájú kókó inú ìròyìn náà. Àgàbàgebè àwọn aláwọ̀ funfun amúnisìn.
Lára àwọn àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ohun tí a ó gbé yẹ̀wò lónìí ni ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè.
Ọmọ Yorùbá ò ní ti oko ẹrú kan bọ́ sí òmíràn.
Búburú yìí ní láti dáwọ́ dúró.
Àwọn alárùn ọpọlọ tó mú alárùn ọpọlọ.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. A rí lórí fọ́nrán kan irú ipa tí àwọn Amẹ́ríkà pẹ̀lú òyìnbó amúnisìn ń kó nínú gbígbé àwọn ìkànnì tí ó jẹ́ ti aláwọ̀ dúdú wálẹ̀. Ìròyìn tí a gbọ́ nínú fọ́nrán náà jẹ́ ká mọ̀ pé ìkànnì aláwọ̀ dúdú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ African Stream tí YouTube gbé wálẹ̀ jẹ́ iṣẹ́ ọwọ́ àwọn amúnisìn wọ̀nyí. Wọ́n ní ìròyìn tó ń jáde lórí ìkànnì yìí jẹ́ ìròyìn tí ìjọba Russia gbé jáde fún wọn láti máa tẹ̀ jáde, àti pé ìjọba Russia ló ń fi owó ṣe àtìlẹ́yìn fún wọn, ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ rárá. Òtítọ́ inú ọ̀rọ̀ yìí ni pé ìkànnì African Stream ń gbé ìròyìn nípa àṣà àti ohun tí ó jẹ́ ti aláwọ̀ dúdú lápapọ̀ jáde. Àwọn agbóhùnsáfẹ́fẹ́ wọn ní ìlú àwọn amúnisìn aláwọ̀ funfun yìí, pàápàá jùlọ ní Amẹ́ríkà, ní oore ọ̀fẹ́ láti gbé ìròyìn tí wọ́n bá fẹ́ jáde bí ó tilẹ̀ jẹ́ irọ́, wọn kì í gbé wọn wálẹ̀. Bí ìròyìn náà bá ṣáà ti gbè lẹ́yìn Amẹ́ríkà tàbí àwọn òyìnbó amúnisìn tó kù. A gbọ́ nínú fọ́nrán náà pé bí ó ti hàn gbangba tó pẹ̀lú ẹ̀rí pé àwọn ìkànnì bíi BBC, CNN, Sky News máa ń gbé ìròyìn èké jáde, síbẹ̀ àwọn amúnisìn yìí kò gbé wọn wálẹ̀, ṣùgbọ́n ìkànnì African Stream tí wọn kò ní ẹ̀rí fún ẹ̀sùn kankan ni àwọn òyìnbó yìí gbé wálẹ̀. Ohun tó wá burú jù ni bí gbogbo agbóhùnsáfẹ́fẹ́ ní ilẹ̀ aláwọ̀ dúdú kò ṣe dìde láti fohùn lòdì sí ìwà àìṣedéédé àwọn amúnisìn yìí, tí gbogbo olórí ìjọba ilẹ̀ aláwọ̀ dúdú náà sì pa ẹnu mọ́. Àwọn aláwọ̀ funfun yìí, pàápàá jùlọ Amẹ́ríkà, ti fi gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú sí ipò tí wọn kò lẹ́nu lórí ètò òṣèlú, ọrọ̀ ajé àti ààbò wọn. Báyìí wọ́n ti bọ́ sórí ìgbóhùnsáfẹ́fẹ́ láti sọ Áfíríkà di aláìlèronú fúnra rẹ̀ bí wọ́n ti ṣe fún àwọn aláwọ̀ dúdú Amẹ́ríkà. Ète amúnisìn ni láti lo ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ láti darí èrò inú àwa Áfíríkà pẹ̀lú irọ́ àti ẹ̀tànjẹ, kí a lè wà lábẹ́ ìsìnrú wọn, kí wọ́n lè máa darí ìjọba wa àti láti máa kó àwọn ohun àlùmọ́ọ́nì wa. Ìgbóhùnsáfẹ́fẹ́ jẹ́ irinṣẹ́ tí ó ṣe pàtàkì tí ó sì ní agbára. Áfíríkà kò ní àwọn ìkànnì báyìí lọ́pọ̀lọpọ̀. Àwọn amúnisìn yìí dẹ̀ máa ń fi ẹ̀rọ tọ ipasẹ̀ gbogbo ìkànnì Áfíríkà nítorí wọn ò fẹ́ kí àṣírí ìwà kíkó àlùmọ́ọ́nì wa àti ṣíṣekúpa àwọn olórí ìjọba tí ó dára ní Áfíríkà hàn síta. Ìkànnì aláwọ̀ dúdú tí ó bá sọ̀rọ̀ nípa ìwà búburú wọn, ṣe ni wọ́n á gbé wálẹ̀ pẹ̀lú ẹ̀sùn tí kò ní ẹ̀rí kankan láti bo àṣírí ara wọn. Àwọn òyìnbó yìí ti sọ ara wọn di ọ̀gá ní àgbáyé, bíi pé ọmọ ìkókó tí kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ti òsì ni àwa aláwọ̀ dúdú jẹ́, àti pé àwọn nìkan ló ní gbogbo ọgbọ́n àti àròjinlẹ̀. Àkókò ti tó fún Áfíríkà láti gba ara wa kúrò lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn wọ̀nyí, láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwa náà gbọ́n, a kì í ṣe ẹrú wọn rárá. Òtítọ́ tí wọ́n fi pamọ́ ti hàn síta pé láìsí aláwọ̀ dúdú, àwọn aláwọ̀ funfun kò lè dá dúró. Àlùmọ́ọ́nì wa ní Amẹ́ríkà àti àwọn amúnisìn ẹgbẹ́ wọn fi ń ṣe ọrọ̀ àti agbára orílẹ̀-èdè wọn. Lára àwọn ohun tí màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá máa ń sọ fún wa rèé nípa àwọn aláwọ̀ funfun. Wọn ò nífẹ̀ẹ́ àwa aláwọ̀ dúdú rárá. Nítorí náà, kí gbogbo àwa Áfíríkà dìde, kí a má gbẹ́kẹ̀lé wọn. Gbogbo ìgbìyànjú wọn ni láti gba ilẹ̀ wa kí wọ́n sì tún wá kó wa ní ẹrú. Àwa aláwọ̀ dúdú, pàápàá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Gbọ́dọ̀ ṣọ́ra kí a má gbàgbọ́ nínú ọ̀pọ̀ ìròyìn tí àwọn amúnisìn òyìnbó yìí ń fi síta mọ́, kí a sì má fi ọkàn tán àwọn ohun tí aláwọ̀ funfun ń kó wá sọ́dọ̀ wa. Ojú ni alákàn fi ń ṣọ́rí. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ní láti dúró ṣinṣin ti òmìnira tí Olódùmarè lo màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti gbà fún wa yìí, kí a sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa. A sì tún ní láti ní ìgbàgbọ́ àti ìgboyà nínú àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbé fún màmá wa fún ògo orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, láti tètè búyọ, nítorí àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ tí gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú ń retí.
Ìránṣẹ́ Olódùmarè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti fi yé wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé a ò ní ti oko ẹrú kan bọ́ sí òmíràn. Wọ́n sọ èyí nítorí pé Olódùmarè ti fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí ní àgbáyé hàn wọ́n, èyí tí ó wá wúlò nínú iṣẹ́ ìgbàlà tí Ẹlẹ́dàá rán wọn fún ìṣerere ìran Yorùbá. Òtítọ́ pàtàkì ni pé orílẹ̀-èdè tí ó bá dá Democratic Republic of the Yorùbá DRY mọ̀ ni àwa náà máa dá mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè tí ó bá pọ́n wa lé ni àwa náà máa pọ́n lé. Orílẹ̀-èdè tí ó bá bu ọ̀wọ̀ fún wa ni àwa náà máa bu ọ̀wọ̀ fún. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí MOA ti sọ, DRY kò ní ṣe ẹrú fún orílẹ̀-èdè kankan ní àgbáyé. Ojú tí orílẹ̀-èdè kórílẹ̀-èdè bá fi wò wá ni àwa náà máa fi wò ó. Bẹ́ẹ̀ náà ni a ò ní bá orílẹ̀-èdè kankan pàdé pọ̀ máa bẹnu àtẹ́ lu orílẹ̀-èdè mìíràn. A ò ní bá wọn gbè sẹ́yìn orílẹ̀-èdè kan ṣe lòdì sí òmíràn àbí kó ọwọ́ àbòsí pẹ̀lú orílẹ̀-èdè kan tako orílẹ̀-èdè mìíràn. Paríparí gbogbo rẹ̀, ohun tí ó jẹ́ atọ́kùn ìbáṣepọ̀ wa pẹ̀lú orílẹ̀-èdè tí ìbáà wù kó jẹ́ ni pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. A ò ní ta ohunkóhun ní rọ̀bì fún orílẹ̀-èdè mìíràn. Ohun tí a bá máa tà jáde jẹ́ ohun tí a ti sọ di oníyelórí. Bẹ́ẹ̀ ni a ò ní fi orílẹ̀-èdè wa sílẹ̀ máa wá ohun ìmúlò fún àwọn ilé-iṣẹ́ wa níbi tí kò tọ́. Irúfẹ́ ìgbésẹ̀ akin wọ̀nyí kò ní fi ààyè gba orílẹ̀-èdè kankan láti fi ìwọ̀sí lọ DRY àbí ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP. Bẹ́ẹ̀ ni a ò ní kó ara wa sí àfọwọ́fà burúkú kankan.
Àwọn ọmọ adúláwọ̀ tó lọ ṣe àtìpó ní Israel ní ìjọba ìlú náà ti ń pè láti darapọ̀ mọ́ ọmọ ogun wọn, tí wọ́n á sì fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tí kò péye, bí àpẹẹrẹ ọ̀sẹ̀ 2, tí wọ́n á sì kó wọn lọ sógun, pẹ̀lú ìlérí àti fún wọn ní ìwé ìgbélùú. Irú oore wo nìpàńṣe fẹ́ pọ̀n? Kí ló kan aláwọ̀ dúdú pẹ̀lú ogun ní Gaza? Àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ ṣáà fẹ́ pa ìran adúláwọ̀ run. Ní òtítọ́ àti ní òdodo, àwọn aláwọ̀ funfun yìí, bó tilẹ̀ jẹ́ pé èròńgbà wọn kò lè wá sí ìmúṣẹ torí a ò ní gbà, síbẹ̀ wọ́n ń tan aláwọ̀ dúdú jẹ, wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́ ní ojoojúmọ́. Ẹ̀bi wọn náà dẹ̀ kọ́. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Áfíríkà kò bìkítà fún àwọn ọmọ ìlú wọn. Ṣe ni wọ́n ń taari àwọn èèyàn wọn sínú ẹrú ṣíṣe látàrí pé wọ́n ń ni wọ́n lára, tí àwọn yẹn sì ń sá lọ sí ìlú àwọn amúnisìn láti lọ ṣe àtìpó. Nígbà kan rí, ìjọba ìlú Ukraine ké pe àjọ Ìgbìmọ̀ Adúláwọ̀ wípé kí àwọn ọmọ ìlú wọn darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Ukraine láti dojú ìjà kọ ìlú Russia, pàápàá jùlọ Ìlú àrírèmáṣe Nàìjíríà tí ilẹ̀ Yorùbá ti jáde kúrò nínú rẹ̀, ṣùgbọ́n tó ń fipá jẹ gàba lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY). Gbogbo èròńgbà àwọn òyìnbó yìí ni láti pa ìran adúláwọ̀ run. Nígbà tí ilẹ̀ Gẹ̀ẹ́sì pè fún irú nǹkan báyìí, màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá sọ pé kí ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), má darapọ̀ mọ́ wọn. A ò gbọ́dọ̀ ti oko ẹrú kan bọ́ sí òmíràn. Ọpẹ́ ni kí a máa dá báyìí lọ́wọ́ Olódùmarè fún ìyá wa, ìyá ìran Yorùbá, fún iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe, tí wọ́n sì ń ṣe fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí ògo Democratic Republic of the Yorùbá, ìrètí wà pé ọ̀pọ̀lọpọ̀ ìlú aláwọ̀ dúdú yóò kọ́ ẹ̀kọ́ lára ìṣèjọba DRY.
Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Àwọn ọ̀rọ̀ rere báyìí ni àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ní láti máa sọ sí orílẹ̀-èdè wa láti pè wá jáde sínú ògo wa. Àbí báwo ni a ó ti ṣe àlàyé tí ọmọ Yorùbá tí kò ju ọdún 16 ní ọjọ́ orí tí ó di apànìyàn nítorí owó? Èyí kì í ṣe àṣà àti ìṣe wa rárá o. Àsopọ̀ amúnisìn ló kó bá ìran ọmọ aládé. A rí ìròyìn kan láìpẹ́ yìí bí Azeez Tajudeen, ọmọ ọdún 16, ṣe tán Ibrahim, ọmọ ọdún 4, tí ó jẹ́ aládùúgbò rẹ̀ lọ sí ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí ó lọ pa nítorí ẹgbẹ̀rún lọ́nà 50 náírà. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní agbègbè Ìjànikin, ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), tí ìlú arúfin Nàìjíríà ń fi ipá jẹ gàba lé lórí báyìí. Ìròyìn náà tẹ̀síwájú pé lẹ́yìn tí Azeez pa Ibrahim tán, ó kó ìfun àti kíndìnrín rẹ̀ jáde, ó sì gé nǹkan ọmọkùnrin rẹ̀. Ó ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀ṣọ́ ni ó rán òun pẹ̀lú ìlérí láti fún òun ní 50,000 náírà. Ó ní Ọ̀ṣọ́ yẹn ló nílò ẹ̀yà ara ènìyàn. Ọ̀rọ̀ pèsì jẹ́ o, ohun tí ìjẹgàba àwọn agbésùnmọ̀mí apaniṣayọ̀ Nàìjíríà dá sílẹ̀ sínú ayé àwọn ọmọ kéékèèké àti ọ̀dọ́ wa rèé. Búburú yìí ní láti dáwọ́ dúró, ìjẹgàba yìí ní láti wá sópin ní kíákíá. Òmìnira wa kúrò lára ìlú agbésùnmọ̀mí Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022 àti ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ní ọjọ́ 12 oṣù Igbe 2024 ti sọ wá di orílẹ̀-èdè àṣejọba ara ẹni, tí ó sì fún wa ní ẹ̀tọ́ láti ṣe àtúnṣe àti àtúntò ìgbé ayé wa nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbélé màmá wa tí ó jẹ́ ìránṣẹ́ rẹ̀ fún òmìnira àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Nípa àlàkalẹ̀ ọwọ́ màmá wa, àwọn ọ̀dọ́ wa máa rí ògo wọn lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ màmá wa. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ wà nínú àlàkalẹ̀ ìṣèjọba yìí láti ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìkẹ́kọ̀ọ́gboyè àkọ́kọ́ ní fásitì. Iṣẹ́ yóò sì wà ní yanturu fún wọn láti rí ògo wọn lò fún ìṣerere àti ọjọ́ ọ̀la tí ó dájú. Kò ní sí ìdí láti wá owó òjijì tàbí owó ẹ̀jẹ̀. Àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ agbésùnmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa yóò kúrò pẹ̀lú ẹ̀tẹ́ àti ìtìjú àgbáyé láìpẹ́ yìí lágbára Olódùmarè. A ó wá bọ́ sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìgbádùn.
Fọ́nrán kan ni a fi hàn wá láìpẹ́ yìí níbi tí àwọn kan ti ń gbìyànjú láti fi agídí gbé obìnrin kan pẹ̀lú ọmọ rẹ̀ méjì, tàbí kí a sọ pé àwọn ìbejì rẹ̀, sínú ọkọ̀ ní ẹ̀gbẹ́ ọ̀nà bí obìnrin náà ti ń rìn lọ tí ó sì ń bá wọn ṣe agídí. Obìnrin yìí ní àrùn ọpọlọ gẹ́gẹ́ bí a ti rí nínú fọ́nrán náà. Àwọn ọkùnrin tí ó wá gbé yìí pàápàá fi wà jọ alárùn ọpọlọ.
Bí wọ́n ti ń pariwo mọ́ ọn pé àwọn fẹ́ lọ ṣe ìtọ́jú ẹ̀ àti ọmọ rẹ̀ ni. Bí fọ́nrán yìí kò tilẹ̀ sọ pàtó ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ṣùgbọ́n èdè Yorùbá tí a gbọ́ tí wọ́n ń sọ lẹ́nu fi hàn dájú pé ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àti pé àwọn òṣìṣẹ́ ìjọba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tí ó ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa ló ń ṣiṣẹ́ ìtìjú náà. Gbogbo ìgbésẹ̀ àwọn ìjọba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà lórílẹ̀-èdè wa yìí lòdì sí òfin àgbáyé, ìwà ìjẹgàba àti ọ̀daràn ni. Ilẹ̀ Yorùbá kì í ṣe ara aríremọ́ṣẹ́ Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022 tí a ti gba òmìnira wa kúrò nínú ìlú àwọn ìkà yìí, a sì ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 nígbà tí a ti búra wọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Nàìjíríà kò ní ẹ̀tọ́ láti dá sí ètò ìlera orílẹ̀-èdè wa, a kò pè wọ́n sí i. Olódùmarè tí ó lo màmá wa, Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ti fún wọn ní àlàkalẹ̀ ètò ìṣèjọba tí ó dára. A sì ti gbọ́ lẹ́nu ìyá wa pé ètò ìwòsàn ọ̀fẹ́ yóò wà fún gbogbo àwa IYP. Ọ̀wọ̀ yóò wà fún ẹ̀tọ́ ará ìlú. Nítorí náà kò sí àyè láti fi agídí wọ́ ènìyàn fún ìdí kan tàbí òmíràn láì bìkítà fún un, gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ afagídíjẹgàba Nàìjíríà ṣe ń hùwà àìnítìjú nínú fọ́nrán ọ̀hún. Ọ̀pọ̀ ló kàgbákò àrùn ọpọlọ nípasẹ̀ ìrònú àìní àti ìnira ọrọ̀ ajé tí ìjọba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ń dá sílẹ̀ lórí ilẹ̀ wa DRY nítorí ìfi agídí jẹgàba wọn. Màmá wa tún sọ nípa ètò ọrọ̀ ajé tí yóò fún wa ní ìfọ̀kànbalẹ̀, tí àwọn ọ̀dọ́ yóò rí ògo wọn lò, àwa ará ìlú náà yóò sì bẹ̀rẹ̀ sí í gbádùn lọ́gán tí àwọn ìjọba adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba wa.
Àkíyèsí pàtàkì fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láì wẹ̀yìnwò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyé gbádùn kí ó lè dé bá gbogbo wa lápapọ̀, fún ìran wa, ilẹ̀ baba ńlá wa, kí a bàa lè wà ní òmìnira láìsí lóko ẹrú mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ aládé kí a dìde. A nílò gbogbo àwa ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Ẹ jẹ́ ká parapọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí a jìjọ gbé ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Nítorí náà, gbogbo àwa tí a mọ̀ nípa kíkọ èdè Yorùbá tàbí tí ẹ sì lè ka Yorùbá dáradára, tàbí àwa tí a mọ̀ nípa ṣíṣe àtúnṣe lórí èyí tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tí a mọ̀ sí editing tàbí graphic design àti video editing, ẹ jọ̀wọ́, a nílò yín. Gbogbo yín pátápátá ni a nílò. A nílò gbogbo ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kàn sí àwọn òǹkà nọ́mbà wọ̀nyí: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fún ilẹ̀ baba ńlá wa. Ẹ jẹ́ kí a mọ̀ wípé eléyìí kì í ṣe iṣẹ́ olówódé o, ṣùgbọ́n fún ìfara ẹni jìn fún ìran wa ni eléyìí wà fún. Àwa tí ààyè bá wà fún láti ṣiṣẹ́ fún ilẹ̀ àjogúnbá wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a gbọ́ àwọn òǹkà nọ́mbà náà: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Àwọn nọ́mbà náà tí a gbọ́ yìí, a lè pè sí àwọn nọ́mbà náà tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àgàbàgebè àwọn aláwọ̀ funfun amúnisìn.
Lára àwọn àǹfààní orílẹ̀-èdè Olómìnira tiwantiwa ti Yorùbá. Ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè.
Ọmọ Yorùbá ò ní ti oko ẹrú kan bọ́ sí òmíràn.
Búburú yìí ní láti dáwọ́ dúró. A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá